إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد، ومن ضل فلن يجد من دون الله وليا مرشدا. أشهد أن لا إله إلا الله الواحد القهار، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه وعلى كل من اقتفى آثاره إلى يوم الدين.
آمين.
Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Ọlọ́run,
Alhamdulillah.
A yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run.
Alhamdulillah.
A jẹ́rìí pé Ọlọ́run ọba tí kò lórogún ni, kò sí lọ́bà kan.
Allahu akbar.
Òun ni ọba àná, òun lọ́ba òní, ó sì dájú òun náà ni ọba lọ́la, kọ́dà òun lọ́ba títí lọ láéláé.
Alhamdulillah.
Òun ni ọba tí ó dá ayé àti gbogbo ohun tí ń bẹ nínú ayé. Òun náà ni ọba alágbìyèlé, òun là ń wá ní alátìlẹ́yìn.
Alhamdulillah.
Òun ni à ń wá ní ọba aláforíjì, òun sì lé ọba olùfinimọ̀nà.
Alhamdulillah.
Léyìí tó ṣe pé ẹ̀dá kan ò lè mọ̀nà
Allahu akbar.
tí ìbá ṣe pé Ọlọ́run fi mọ̀nà.
Alhamdulillah.
Ẹni bá sì ṣìnà ò lè rẹ́ lòmíì tí ó fi mọ̀nà tó yàtọ̀ sọ́lọ́run. Ọlọ́run wá fi Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam fi ránṣẹ́ gẹ́gẹ́ bí ànábì kẹ́yìn fún gbogbo àgbáńlá ayé.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Ànábì wa pinnu iṣẹ́ Ọlọ́run láyé, ó sì jẹ́ iṣẹ́ yìí kò kù síbì kan. Agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi. Ọlọ́run ṣèmi àtẹ̀yìn ní adọ́run mòótọ́.
Amina.
Ọlọ́run wá fi oríṣiríṣi àwọn ìwà tó ga, àwọn ìwà àpọ́nlé, ìwà aṣáájú gidi fi kẹ́ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀, atọrọ rẹ̀ fún ànábì Atọrọ rẹ̀ fún àwọn aráalé ẹ̀ láwọn tí wọ́n gbà fún, atọrọ ìkẹ́gẹ́ fún gbogbo àwọn sábẹ́ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Atọrọ ìkẹ́gẹ́ yìí fún gbogbo àwa náà tá a jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run abẹ́ ọ̀ ṣe wá lọ́mọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad.
Amina.
Ká lè jèrè láyé, ká lè jèrè nínú sàárè, ká sì mọ́ ṣàbámọ̀ níjọ́ ẹ̀san.
Àmín.
Ẹ̀yin ọmọ ìyá nínú tẹlifíṣàn wa ti Sunna TV Yorùbá, lẹ́yìn tí ẹ̀yàn láyò tẹ́rí pé ibẹ̀lẹ́ ti kọ́ ẹ̀sìn yín, bẹ̀lẹ́ ti gbọ́ òdodo tọ́lọ́hun ń ṣàlàyé rẹ̀ gbẹnu Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ibẹ̀lẹ́ ti mọ báwo ni gbésí ayé Ànábì wa Muhammad náà ti rí, kẹ́yìn náà lè lò gbésí ayé yìí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìpàdé wa tòní, min manakibi rasulillahi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Lára àwọn wà ẹ̀ṣà nínú wà léyìí tá a lè ríru rẹ̀ lọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Tó bàtẹ́ yìí náà ti gbọ́, ẹ ti rí pé ẹ mélòó Láwì níbẹ̀ ni, mélòó kan náà ni a sọ ní lára àwọn ìwà yìí, láwọn ìwà tó ga.
Ìwà àpọ́nlé, ìwà ọlọ́lá, ìwà tí aṣáájú gbọdọ̀ ní tí ó fi rí ṣe bánàbí ṣe rí tiẹ̀ ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ṣíwájú kí a tó bẹ̀rẹ̀ sí máa mẹ́nu bà àwọn wàyí mélòó kan náà lásọ, bẹ́yà kò ní ju márùn lọ.
Sallallahu alayhi
A kọ́ kíra wa gẹ́gẹ́ bí ṣe sí pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
òjíṣẹ́ kẹyìn fún gbogbo àgbáńlá ayé. Ọlọ́run fi àwọn ọ̀wà kan fi kẹ́ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo aṣíwájú gidi bó tilẹ̀ wú kó dáa tó, a mọ̀ rí pé ó kù síbì kan.
Akbar.
Adáramọ́ kù síbì kan ò sí àfàṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn wà dáradára táṣíwájú gbọdọ̀ ní, gbogbo ẹ̀ la kó fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìdí èyí kìí ṣe lásán Ọlọ́run fi ní àpèjúwe ni pé ẹ̀yẹn fẹ́ mọ̀nà lọ́nà sàn ara ànábì ni kó ti máa wọra rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Inú Suratu Shura, Ọlọ́run ní wa innaka latahdi ila siratin mustaqim. Èyí tó dájú lódodo ni pé ìrẹ lẹni tí ń fi ọ̀nà mọ̀yàn lọ sí sórí ọ̀nà tó sí tí ò ní wọ́kọ̀wọ́kọ̀ nínú.
Allahu akbar.
Ànábì náà lálẹ́ fi irú yẹn ròyìn.
Sallallahu alayhi wa sallam.
Nusratul Qalam bẹ́ẹ̀ bá ní tẹ̀sí nìyẹn torí gbà mí ẹ̀ mọ́ ẹja sọ́tọ̀. Bọ́lọ̀ ń sọ fánábì yìí pé wa innaka la ala khuluqin azim. Kò sí èméjì ń bẹ, ìwà tó ga, ìwà ọlọ́lá, ìwà àpọ́nlé lórí rẹ̀ ló wà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kó má yà yín lẹ́nu nínú Suratul Ahzab tọ́lọ̀ ń sọ fún ẹ̀yin àlèhùnmá Ànábì wa Muhammad gbogbo àgbáyé náà máa mú tiẹ̀ níbẹ̀ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana.
Sallallahu alayhi wa sallam.
Àní kó lọ dá yín lójú, ìwà tó dá, àwòkọ́ṣe rere ń bẹ lára ànábì fún yín.
Sallallahu alayhi wa sallam.
Ee, Kùránì alásọtán fáwọn wo? Liman kana yarju Allaha wal yawmal akhir. Fúru yín, ẹ̀yin tó jẹ́ pé tọlọ́hun lẹ́ ń ṣe, ẹ̀yin tẹ́ bẹ̀rù ijọ́ kẹyìn, tẹ́ mọ̀ pé ijọ́ ìṣirò iṣẹ́ wà, ẹ̀yin tẹ́ mọ̀ rántí Ọlọ́run lórí gbogbo òṣèṣe yín.
Allahu akbar.
Ẹ̀yin lànàbí jápèjúwe ló jáwò kọ́ṣe dáadáa fún.
Sallallahu alayhi wa sallam.
Mo fi ní bí irú yín, Ọlọ́run kò ṣèmi àtẹ̀yìn bẹ́ẹ̀.
Amina.
Ṣáàlùkọ́ tó máa mẹ́nu bà àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad, àwọn hadith nínú súnà tí ń tọ́ka sí àwọn ẹ̀ṣà nínú wà léyìí tí ò wọ́pọ̀ àbí tẹ́ ẹ̀ nírí lára ẹlòmíì tó sì ń bẹ lára Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Máa tọrọ lọ́wọ́ Sheikh wa Jamaluddin Zubair kí wọ́n bá fi mọ́díù mélòó kan fi bẹ̀rẹ̀ ìjókòó wa tòní.
Salli ala Muhammad. Salli ala Muhammad. Allahumma ya Rabbi salli ala Muhammad.
Sallallahu
وسائد سادات النبي محمد صلى الله عليه وسلم. أمي تذاكر جيراني بسلام مازلت دم أنجرى من مكلة بدم أمهابة ريح من تلقاء كاظمة وأومد البرق في الظلماء من دم.
Sallallahu Sallallahu Sallallahu
صل على محمد، صل على محمد. اللهم يا ربي صل على محمد وسائد سادات النبي محمد. فكيف تنكره بعدما شهدت به عليك عدول الدم وسقم. صل على محمد، صل على محمد، اللهم يا ربي صل على محمد وسائد سادات النبي محمد صلى الله عليه وسلم.
Naam, akin ẹ ṣeun.
الله.
Ẹ kú ẹ̀yin ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run jẹ́ kí èmi àtẹ̀yin kí abánabi náà wọlé ọlá.
Àmín.
Naam, ìwà àkọ́kọ́ tí àbí àdìsí àkọ́kọ́ tí a kọ́ka fúnra wa tí ń tọ́ka sí àwọn ìwà ẹ̀ṣà nínú ohun tí a fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àdìsí Abu Hurairah ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa pé innama bu'ithtu li utammima makarimal akhlaq.
Allahu akbar.
Pé gbígbé dìde tí wọ́n gbé mi dìde kí n máa jẹ́ òjíṣẹ́, kí n máa jẹ́ ànábì, kí n lè pinnu gbogbo wà tó jẹ́ wà pọ́nlé. Kò kù nǹkan kan nínú wà tó jẹ́ wà pọ́nlé tá a fi sára ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nínú àdísì yìí, ó dàbí pé àtórí nǹkan míì fi gbé mi dìde tí ìbá yìí ṣe gbogbo wà pọ́nlé. Tẹ̀yàn mọ̀ pé ìwà yìí ìwà pọ́nlé ni, ìwà dáadáa ni, ìwà ọlá ni, ìwà ẹ̀yẹ ni, ìwà iyì ni, ìwà aṣáájú gidi ni.
Allahu akbar.
Tí ò sí lára mi tí sì máa hùwà yìí tẹ̀yìn àlìwùmọ̀ mi ó mọ̀ rí.
Sallallahu alayhi wa sallam.
Àmì fi ni innama bu'ithtu li utammima makarimal akhlaq. Láfi sọ lákọ̀ọ́ wípé gbogbo wà dáadáa ló kójọ sí ànábì wa Muhammad lára.
Sallallahu alayhi wa sallam.
Èyí jẹ́ àdìsá alákọ̀ọ́kọ́ léyìí tí gbogbo mùsùlùmí ó gbọ́dọ̀ máa gbìyànjú láti máa wọra rẹ̀ látara ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́kejì tí màá rárá wa létí ẹ̀ lára àwọn ìṣẹ̀lẹ̀ tí ń tọ́ka pé rọ̀jáhàtú akili rasulillahi sallallahu alayhi wa sallam wa husn siyasatihi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn wàyí abibanabi ni.
Sallallahu alayhi wa sallam.
Ó bá dìde ni.
Sallallahu alayhi wa sallam.
Ó bá dàgbà ni. ká tó gbé dìde àwọn wàyí ti wà lára ẹ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ah, ìyá wo ló kọ níwà yìí ná? Ìyá wo ló tiẹ̀ bí ibo nìyá náà wà?
Allahu akbar.
Bàbá wo ló tọ́? Bàbá wo ló bí bàbá òun wà?
Sallallahu alayhi wa sallam.
Bàbá tiẹ̀, ìyá tiẹ̀ tí wọ́n bí ọ, abẹ́ wọn ló gbé, àwọn ni wọ́n tọ́, abẹ́ wọn ló dàgbà sí.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Máa wò ọ́, máa wòra rẹ pẹ̀lú wà tó wà lọ́wọ́ rẹ kó máa wà nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lára àwọn ìṣẹ̀lẹ̀ tí ń tọ́ka pé ẹni tẹ́rí rẹ̀ pé tí ò lábùkù kan lànàbì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àní òwe pé adáramọ́kù síbì kan kan ò sí, kò kà nábì o, àtẹ̀mí àti rẹ̀ lèyẹn kàn.
Sallallahu alayhi wa sallam.
Ànábì kọ́.
Sallallahu alayhi wa sallam.
Ànábì kọ́.
Allahu akbar. Iṣẹ́ ànábì.
Ànábì kọ́ pé ajá aṣáájú báwo la ṣe darí ìjọ, gbogbo yín náà ó ṣojú gbogbo yín náà lẹ́ mọ̀ nínú tàn báwo ni ìgbésí ayé àwọn sàábé nkẹyìn tánà ti lọ pẹ̀lú irú ètò tó ṣe ìgbésí ayé àgbáńlá ayé nígbà tánà bí wà láyé, báwo ló ṣe darí ẹ̀ tí ó dàrú.
Subhanallah.
Ìwà àwọn ìjọba yín lónìí, àwọn aṣáájú, ẹ̀yin náà wọra yín, ẹ̀yin olórí ẹbí nílé, èwo lẹ́rí ti ń bẹ̀ níbi ẹ̀mí mi òun ni mùnáfìkì ilé dalérú ilé ò lálàáfíà. Ànábì kọ́.
Sí lára ànábì.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má gbàgbé nígbà tí wọ́n tún Kábà kọ́, àmọ́ tí ìgbànàbí dìde lójíṣẹ́ o, tọrọ débi pé Hajarul Aswad a fẹ́ dá padà sáyé ẹ̀. Gbogbo òdílé ní Mẹ́kà, torí iyì tó wà lára Kábà kì í ṣe iyì tì sí o, iyì láíláí ni o.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni ìdílé kọ̀ọ̀kan ní àwa láṣẹ, àwọn àdílé Olúwọlé, àwọn Zubairu náà ní rárá, àwọn Àrúwá, àwọn náà làwọn ó ṣe.
Subhanallah.
Ìdílé tọ̀hún náà tún dìde, wọn náà àwọn ní àwọn làwọn ó gbé Hajarul Aswad síbẹ̀.
Allahu Akbar.
Yẹn pé láwọn ìdílé mo fi èyí ṣàpèjúwe ní o, ìdílé Olúwọlé kan ní Mẹ́kà ń gbà náà.
Subhanallah.
Wọ́n máa gbé yẹn káàkiri.
Allahu Akbar.
Àwọn ìdílé kọ̀ọ̀kan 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 ní Mẹ́kà nígbà náà, àwa la fẹ́ gbé Hajarul Aswad síbẹ̀, wàhálà dé, wọ́n gbà fúnra wọn torí wọ́n fẹ́ kọ́ láàyẹn páwa la ṣe yẹn kó padà sọ́dọ̀ wọn. Wọ́n ń fà lọ́tún, wọ́n ń fà lọ́sì, ilẹ̀ ń dàrú. Abu Umayya bin Mughira al-Makhzumi òun wá mú alámọ̀ràn ipe ohun tá a ṣe, ẹ jẹ́ ká retí ẹni tó bá kọ́ jáde sí wa láti haram, láti Kaaba yìí náà ni a fi ṣèdájọ́ láàrin wa pẹ̀lú ohun tá à ń fà yìí. Gbogbo wa wò pé wá tá a sì gbà fúnra wa tó ká gbogbo ohun tí Abu Umayya bin Mughira, ká gbogbo ohun tóun sọ. Wọ́n á mẹ́, wọ́n ń retí, gbogbo wọn ti gbà, ta ni ó jáde? Wọ́n à ń ta, wọ́n ń retí, ta ni ó jáde, ta ni ó jáde, ta ni ó jáde? Nígbà tẹni tí ó jáde náà bá jáde, ló jáde bí yín.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ló jáde sí wọn. Nígbà tí wọ́n rí, wọ́n bẹ̀rẹ̀ sí kẹtí fúnra báyìí, aláfọkàntán ni o.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ yìí olódodo ni o.
Sallallahu alayhi wa sallam.
Òun náà ló lè ṣiṣẹ́ náà o.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ohun táwọn ọ̀tá ṣe fànàbì nígbà náà, ọ̀tá orí ahọ́n ni, torí wọ́n mọ orú ẹ̀dá tó jẹ́ nínú ọkàn wọn.
Subhanallah.
Wọ́n bí ó ṣẹ̀mí láàrin wọn, ó dàgbà sáàrin wọn.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀nà míì lẹ́yìn.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi.
Gbogbo bá ní radina hadha Muhammad.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Ojúlé yìí náà ni ó ṣèdájọ́.
Subhanallah.
Nígbà tí ànábì bá dọ́dọ̀ wọn, wọ́n bá ṣàlàyé fún pé òun tá ń fàre, Kùrẹ́ṣì ò gbà kẹ́lìmí ò ṣe, ìdílé mi náà ò gbà kẹ́lìmí náà ò ṣe. Ànábì bá ní ohun tá a ṣe, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Kò tún lọ jìnnà, ẹ mú aṣọ kan wá. Wọ́n bá lọ, wọ́n mú aṣọ kan wá. Ànábì bá gbé Hajarul Aswad ògbè sórí aṣọ yìí, gbogbo wọn sì dákẹ́, wọ́n ń wo ẹ̀fẹ́ wo kí ló fẹ́ ṣe. Wọ́n á ní ọyá o, ẹ̀yin ìdílé náà dà, àwa rèé. Kẹ́nìkọ̀ọ̀kan mú etí aṣọ nínú yín, ìdílé yìí wọ́n mú etí aṣọ náà, ìdílé tọ̀hún náà kó mú, ìdílé ilé náà kó mú, ìdílé ilé náà kó mú. Ọyá àwọn àjọ gbé.
Sallallahu
Gbogbo wọn bá bẹ̀rẹ̀ ni wọ́n bá gbé títí tí wọ́n fi lọ gbé Hajarul Aswad sáyé ẹ̀.
Sáyé rẹ̀.
Ànábì náà bá àwọn fọwọ́ sí ọwọ́ rẹ̀ alápọ̀nlé.
Sallallahu alayhi wa sallam.
Ló bá tán, ni ò síjà láàrin wọn mọ́, ni wọn farọ̀ kan mọ́. Ń tọ́ka pé gbogbo wọn ni wọ́n jọ gbé ntẹ̀ ń fà yìí, gbogbo ni wọ́n jọ gbé sáyé ẹ̀.
Nígbà dídá.
Ibo nìjà wà padà ṣẹlẹ̀?
Allahu akbar.
Gbogbo náà wọn náà ti ń dàrú lẹ́yìn wa yìí láwa tá a já síwájú. Àti dáadáa ni o.
Sallallahu alayhi wa sallam.
Ìlágàyìn náà kú jù bẹ́ẹ̀ lọ.
Ibà. Allahu akbar.
Dáadáa.
Subhanallah.
Ìlágàyìn náà jù bẹ́ẹ̀ lọ. Mọ̀ wípé báyà mo sì ń tó o, mo sì ń tó dáadáa o, àwọn tó àní ó kù títò náà tó, torí ibo nìlákàyè tiẹ̀ náà dé wọ́n tá a fi ṣaṣáájú.
Subhanallah.
Èyí ni jẹ́ èkejì. Kò tí ní àní sọ púpọ̀ torí ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́kẹta, ihtiramu nafs wa tawadu. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Mo ń pẹ̀mí ra rẹ̀ lé, ó sì ní tẹríba pẹ̀lú gbogbo ohun tá a ṣe fún, pẹ̀lú gbogbo ipò tó ní. Kò sẹ́ni adálọ́lá tí ò jọra rẹ̀ lójú. Ẹ̀yàfà Ànábì wa Muhammad ẹ̀yọ́ kò nú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Pé kò sóni afúnṣe pé eléyìí àwọn tí ń fúnṣe o, sì ń ṣiṣẹ́ ní sì ń lówó, òun náà wòra rẹ̀ níjọ́ kìgbà òun náà wà. Àbí bẹ́ẹ̀ kọ́, ipò náà ní ìsìn rípò náà mú, yóò jọra rẹ̀ lójú. Àfànábì
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí kò sẹ́ni afúnṣe tí ò jọra rẹ̀ lójú àfúnṣe ńlá Ànábì wa Muhammad Ẹ̀yọ́ kò nú wọn.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Kò sínú wọn. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Bó ṣe ń pàrà rẹ̀ lé nílé, bẹ́ẹ̀ ni ń pàrà rẹ̀ lé tó bá jáde.
Sallallahu alayhi wa sallam.
Bó ṣe ní tẹríba lé pẹ̀lú àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàábé, bẹ́ẹ̀ náà ló wà pẹ̀lú àwọn tó wà ń ta.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa lọ jẹ́ kó máa lọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àdìsí bùnà Abbas ni. Ó lóun gbọ́ tí Umar bùnà Khattab ń sọ ńjọ́ kan lórí mímbàrí. Ipò òun gbọ́, Umar lóun gbọ́ Ànábì wa Muhammad tí ń sọ báyìí pé la tuturuni kama atrati nasara ibn Maryam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má yìn mí kọjá bí n ṣe jẹ́.
Subhanallah.
Ẹ má ṣàṣejù níbi ẹ̀yìn mi.
Sallallahu alayhi wa sallam.
Ànábì aláyé lọ́run, àṣejù ni.
Sallallahu alayhi wa Allahu akbar.
Ọlọ́run ló láyé ló sì lọ́run. Bẹ́ẹ̀ ni ẹ nífẹ̀ẹ́ Ànábì lóòótọ́, àmọ́ ẹ má yìn Ànábì kọjá ipò tọ́lọ́run bá gbé sí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ta torí ẹ̀dá sánmọ̀ rárá, kì í ṣe torí Ànábì la fi dáyé.
Sallallahu alayhi wa sallam.
Nítorí Ànábì kọ́ la fi dáyé, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ànábì náà gbà bẹ́ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Ẹ̀rí Ànábì kọ̀ fáwọn sàábé tó fẹ́ mọ yìn kọjá pé tí ìbá ìṣọlá rẹ á rárá o, tí ìbá ìṣọlá Ọlọ́run lẹ́yìn náà ni o máa wí.
Allahu akbar.
Ànábì la tuturuni, ẹ má yìn mí kọjá bó ti yẹ kẹ́ yìn mí. Torí irú ẹ̀ làwọn Nasara ṣe fún Isa alayhi salam. Wọ́n pè lọ́lọ́run, wọ́n pè lọ́mọ Ọlọ́run, wọ́n pè lórúkọ tí ò jẹ́, ó sì kò lára wọn tòní.
Bẹ́ẹ̀ni.
Ìyá ní bùkátà kan, Jésù ni wọ́n ń pè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pa ànábì o, bí ànábì ó bá wa ṣe, ànábì kan ní ó bá wa ṣe o, Ọlọ́run ní mọ̀ ń bẹ̀dá ṣe. Ntọ́run bá fànábì kó fẹ́ ṣe, òun ni ó fi sára ànábì pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Sallallahu Allahu akbar.
Ànábì fa innama ana abduhu, ẹrú Ọlọ́run lèmi, mẹ́wàá mi jìnnà gan, ẹ̀dá ni mí, ìjọ òjíṣẹ́ ìjánabi ò sì bẹ̀rẹ̀ lórí mi. Fakulu Abdullahi wa rasuluhu, ẹ bá máa pè mí Abdullahi lèmi náà ń jẹ́, ẹrú Ọlọ́run ni mí, òjíṣẹ́ Ọlọ́run sì lèmi náà.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ẹwà pọ́nlé, kí ni wọ́n ti ní, ipò wo ló ti dé tó yá gbọ́ràn?
Sallallahu alayhi wa sallam.
Kí ló ti ní nímọ̀, owó wo ló ti ní tó jáwọn tó wà pẹ̀lú rẹ̀ ó sí ní ẹnìkan tó sọ ó ní wọn lẹ́kọ̀ọ́, ẹnìkan tó sọ ìwọ náà ni ló dáa ju gbogbo wọn lọ. Ó fi jà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Ànábì nítẹríba, ànábì nítẹríba fọmọdé, bẹ́ẹ̀ ló nítẹríba fágbà, ó sì sàsọ́lẹ̀ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Oríṣi bẹ́ẹ̀ pọ̀ nínú súnà ànábì wa Muhammad láwọn ọ̀rọ̀ tánàbí fi kalẹ̀ láfi ní min manaqibi rasul, díẹ̀ kan lásọ nínú ẹ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ike Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó mọ́ lọ bá ànábì wa Muhammad àti àwọn aráalé ẹ̀ àti àwọn sábẹ́ ẹ̀ àti gbogbo àwa náà tí anímọ́nì sàn sọlọ́run a sì gbà fànàbì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni.
Sallallahu alayhi wa sallam. Àmín. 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 Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Èyí ní jẹ́ àdìsí ẹlẹ́kẹta.
Hadith ẹlẹ́kẹrin àbí àpèjúwe wa tó ga ta fún ànábì tí ó jẹ́ ẹlẹ́kẹrin.
Sallallahu alayhi wa sallam.
Quwwatu shakhsiyatihi. Ìkóra ẹni níjànú tá a fún ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò ní sọ̀rọ̀ kan láàárọ̀ kódà ṣàlẹ́ tí yóò á sọ mí òun kọ́.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe tòkèjodò, kì í ṣe ní tí ọmọ ohun tí ń wá.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ ò dàrú mọ́ lọ́wọ́.
Allahu akbar.
Kò torí pé eléyìí ìran mi ni kó sọ̀kan níta kó wá sọ̀kan nílé.
Sallallahu alayhi wa sallam.
Kò torí pé eléyìí olówó ni. Gbogbo ilẹ̀ mọ arú àrà tí Abubakar Siddiq fowó dá lára ànábì wa Muhammad. Kò kọ̀ kánábì mọ́ sòdodo.
Sallallahu alayhi wa sallam.
Àti gbogbo àwọn sàábé bẹ́ẹ̀ tí wọ́n lówó.
Allahu akbar.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kóra ẹ̀ níjánu, ohun tó bá rò lọ́kàn
Sallallahu alayhi wa sallam.
pé kíní yìí lójódodo tó sì dá mi lójú.
Allahu akbar.
Ànábì ò ní yí padà.
Sallallahu alayhi wa sallam.
Torí gbàpamọ́ tó gbà, ó dúró ti gbàpamọ́ yìí.
Allahu akbar.
Ọlọ́run ọba láàánú kò ká àwa náà bẹ́ẹ̀ni tí ó mọ mú wàyí látara ànábì wa Muhammad Tá a fi máa lò ó, tá a fi máa tó àwùjọ tá a bá wà, tá a fi máa tún ṣe táàrin àwa àtọlọ́hun tí ò ní fi bàjẹ́.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Mo sì ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé tá à ń ṣe pé lára àwọn ìwà tó ga tá a fún ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ànábì bá atẹ́gùn fẹ́ pé bátẹ́gùn náà bá ti fẹ́ sọ̀tún, ibẹ̀ lẹ̀ǹtẹ̀rẹ̀ wà, ibi ẹ̀ǹtẹ̀rẹ̀ náà ni ó lọ. Rárá o, ẹ̀ǹtẹ̀rẹ̀ ẹ̀tọ́ lọ́hùn gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbé fún ní mọ̀ ńlá ànábì káàkiri.
Sallallahu alayhi wa sallam.
Orí ẹ̀ ló wà.
Allahu akbar.
Ẹ má gbàgbé nígbà tí wàhálà àwọn Kùrẹ́ṣì bẹ́ẹ̀ tí wọ́n kó dààmú bánabí wa Muhammad àti àwọn sàábé.
Allahu akbar.
Kí ló fẹ́ gbà ọmọ yìí? Wọ́n rìn títí wọ́n lọ bá àbúrò bàbá rẹ̀ Abi Talib pé pọ́mọ ẹ̀gbọ́n rẹ̀ o, tọ́bájọ́ ní wá á fún lówó kó mẹ́nu kò ní òòṣà wa lórí táwọn bàbá ti ń sìn ní kóhun tó wáyé. Tọ́bá jẹ́ pò kan ní wá á fún nípò ohun tí bá ń wá jẹ́ ká máa. Amú ànábì wa Muhammad àbúrò bàbá rẹ̀.
Sallallahu Sallam.
Ó bá nàbí sọ̀rọ̀ torí lára àwọn lòun náà. Ebe ẹran tí èsì tí ànábì wa Muhammad fún sallallahu alayhi wa sallam. Ànábì ya am law wada'u shamsa fi yamini wal qamara fi yasari ala an atruka hadha al-amr ma taraktuhu hatta yudhhirahu Allahu aw ahlika duna sallallahu alayhi wa sallam. Àbúrò bàbá mi,
Allahu akbar.
Sórí bóòrùn ṣe tó yẹn, tí wọ́n bá gbé sápá ọ̀tún mi báyìí, kí wọ́n sì gbóṣùpá, kí wọ́n gbé sápá òsì mi, nítorí kí n lè fi òdodo tí mo ń sọ yìí lẹ̀ tọ́lọ́run fi rán mi.
Allahu akbar.
Ò ní gbọ́ o.
Subhanallah.
Títí títí rí i pé Ọlọ́run fi òdodo yìí hàn.
Allahu akbar.
Àbí bẹ́ẹ̀ kọ́, mo lè parẹ́ nítorí ẹ̀. Bẹ́ẹ̀ ni Wájú òdodo yìí ni mo kú ní bá kú sí, kí n kú sórí ẹ̀. Àmọ́ pé ń fi lẹ̀, mi ò ní fi lẹ̀ o.
Subhanallah.
Mélòó ló lè dánrú ẹ̀ wò lónìí nínú yín? Mélòó?
Sallallahu alayhi wa
Láwọn tá a tẹ̀ ń gbéra wa láròlé ànábì wa Muhammad, àwọn àfa àbá Jamal.
Anakumullah.
Àfààní Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bówó bá darí wa lọ tún gbà báyìí, pátókùn náà bá tún fẹ́ owó sọ́wọ́ òsì, á tún lọ bẹ̀ gbà báyìí.
Subhanallah.
Àwọn ní lóòótọ́ ni wọ́n sọ, àmọ́ àwọn àdọ́gbọ́n sódodo. Ànábì kọ́.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ yín láti mọ̀ bárò èyí.
Allahu akbar.
Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ kó máa jẹ́ tànábì wa Muhammad.
Àmín.
Lára àwọn wà orí ẹ̀ ni a ti dúró torí mo ní wà ànábì wa Muhammad mélòó la fẹ́ kà, àmọ́ lára èyí tí a mẹ́nubà lónìí nínú àsọ́lẹ̀ ànábì wa Muhammad tí ń tọ́ka sáwọn wà bánàbí ṣe tó tá a wárú ẹ̀ lára aṣáájú tá a rí, aṣáájú gbogbo aṣáájú tá a rí, òun náà ni àánú.
Sallallahu Àánú.
Àánú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Fáàlìwúmọ̀ rẹ̀ ná àti àánú rẹ̀ fún gbogbo àgbáńlá ayé inú Al-Qur'an, bil mu'minina ra'ufun rahim.
Ra'ufur rahim.
Aláàánú ni, olùkẹ́lújẹ́ fún gbogbo olùgbàgbọ́ òdodo.
Sallallahu alayhi wa sallam.
Bákan náà, rahmatan lil alamin.
Bẹ́ẹ̀ni.
Ìkẹ́lẹ̀ ànábì jẹ́ fún gbogbo àgbáńlá ayé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì, iṣẹ́ tá a fi hàn kò sówó tí ó gbà nú ẹ̀, ó sì dúró.
Dúró.
Bógun bá dé, abọ́síwájú.
Sallallahu alayhi wa sallam.
Ó sì fara gbà tí ò jẹ́ díẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Lára àánú ànábì wa Muhammad, nígbà tí ànábì ja ogun Uhud, tí wọ́n ká ànábì ní ẹ̀yìn ọ̀gàn yìí, wọ́n ṣá ànábì lọ́gbẹ́ níwájú ó.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Fẹ́ǹtẹ̀rẹ́ ẹ̀ wò.
Sallallahu alayhi wa sallam.
Kí ló fẹ́ gbà? Iye ògbó fẹ́ joyè kan, yóò fẹ́ kọ́ ọlá kan jọ, iṣẹ́ tá a fi rán ọ ni mọ̀ jẹ́ tí ọ̀hún mọ́wẹ́yìn.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Ah, ẹ̀jẹ̀ wa ń dà níwájú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ Ọlọ́run tá a rán jẹ́ nítorí pé kó lè fọ̀nà mọ́ yín, kẹ́kọ̀ọ́ di nídìí mẹ́sì òkúta lásán, kẹ́ lọ cha èso dàbídù, èso mọ́kà jọ síbì kan, kẹ́ máa lọ forí balẹ̀ fún, kẹ́ máa tọrọ ohun lọ́dọ̀ ẹ̀, ẹ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ kó nídìí èyí ẹ̀yẹ́ lẹ̀ ń jẹ máa nílọ àfírí àfọrùn àfi ká pa ọ́. Ẹ̀jẹ̀ wa ń dà báyìí lójú ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ah, èyí sáwọn sàábé, udullaha alayhim, fún wọn lépè. Arábìnrin òun gbàdí wàhálà wọn pọ̀, fún wọn lépè ní gbogbo ẹ̀ dàrú mọ́ wọn lọ́wọ́, fún wọn lépè.
Sallallahu alayhi wa sallam.
Ànábì mi lọlẹ̀, ó wò pé ẹ ṣe, inna Allaha ta'ala, ọba mi, ọba tó ga, lam yab'athni ta'anan wala la'ana.
Allahu akbar.
Walakin ba'athani da'iyatan wa rahmatan lil alamin. Allahumma hdi qawmi fa innahum la ya'lamun.
Allahu akbar. Allahu akbar.
Sallallahu alayhi wa sallam. A ní fún wọn lépè. Ànábì ní gbígbé dìde tí Ọlọ́run ọba gbé mi dìde, kò gbé mi dìde lẹ́ni tí yóò máa ṣépè, kò gbé mi dìde lẹ́ni tí ó máa fẹnu fi sọ̀rọ̀ burúkú sáwọn ènìyàn.
Sallallahu alayhi wa sallam.
Walakin gbèdé tọ́lọ́run ọba gbé mi dìde kí lè máa pè wọ́n kó nínú àánú lọ sórí ìmọ́lẹ̀, kí lè máa yọ wọ́n kó nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kí lè darí wọn kó lọ́nà tó wọ́wọ́kọ́wọ́kọ́ lọ sórí ọ̀nà tó sí.
Sallallahu alayhi wa sallam.
Nítorí tó bí ẹ̀ gbé mi dìde nìyẹn.
Allahu akbar.
Àti gbọ́ tí bí yóò sì sọ yẹn yóò dákẹ́, kò dákẹ́ o, Ó tún tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún yín pé Allahumma hdi qawmi fa innahum la ya'lamun.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Àwọn ànábì nìkan lẹ́ẹ̀tì rú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì nìkan lẹ́ẹ̀rí rú yẹn lọ́dọ̀ rẹ̀ sallallahu alayhi wa sallam. Ọlọ́run fọ̀nàmọ́ àwọn ọjọ́ mi fa innahum la ya'lamun, nítorí wọn mọ̀ ní àìmọ̀ ní jẹ wọn.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Bí wọ́n bá mọ̀ ni wọn ní kàmí lẹ́yìn, wọn ní dọ́pẹ́ síwájú, wọn ní blẹ́sẹ̀ mi, torí kò sí ohun tí mo fẹ́ gbà lọ́dọ̀ wọn. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ kó mọ́ lọ bá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Lára ohun tí ó ṣe pàtàkì kẹ́ ẹ mọ̀ nínú àánú Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ṣé bá ti gbọ́ yẹn, Ànábì wòkè lórí Malaku Jibril àbí Malaika Jibril, wọ́n á rí i pé Jibril rèé. Fanadani, Ànábì ló bá pè mí, faqala, ó sọ báyìí, inna Allaha azza wa jal qad sami'a qawla qawmika laka wa ma raddu alayk. Ohun táwọn ìjọ rẹ̀ ń sọ, ẹnu burúkú tó fi ń kọ́, àrà burúkú tó ń fi ọ́ dá, ọba rẹ̀ ti gbọ́ o.
Subhanallah.
Wípé tó ń pè wọ́n kó nínú àánú wá sínú ọ̀nà mọ̀, kó nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, èsì tí wọ́n fún Ọlọ́run ti gbọ́. Ọ̀kọ̀dì ba'atha ilayka malakal jibal, malaku àbí màláíkà, màláíkà tá a fi ti òkè tó jẹ́ òun ní mójútókè, àṣẹ òkè, àwọn òkè ńláńlá mọ̀ntáì, ọwọ́ rẹ̀ la fi sí.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ti fi ránṣẹ́ sí ọ, lè ta'murahu bima shi'ta fihim, kó o lè paláṣẹ ohun tó o bá fẹ́ fún wọn.
Allahu akbar. Subhanallah.
Báwọn kèfèrí tó bá fẹ́ kókè kí màláíkà òkè yìí kó dá lára pẹ̀lú wọn, àti fi ránṣẹ́ sí ọ, ohun tó bá wọ̀ ni o tọrọ lọ́dọ̀ rẹ̀.
Subhanallah. Subhanallah. Allahu akbar.
Ànábì bá ní fanadani malakul jibal, màláíkà òkè òun náà bá pè mí, fasallama alayhi, ó sálámà sí mi, thumma qala, wá sọ báyìí, ya Muhammad, inna Allah azza wa jal qad sami'a qawla qawmika laka wa ana malakul jibal. Ohun táwọn ìjọ rẹ̀ ń sọ fún ọ, Ọlọ́run rẹ̀ ti gbọ́ o, èmi ni màláíkà tá a gbàṣẹ òkè lé lọ́wọ́, Ọlọ́run fi mí ránṣẹ́, Ọlọ́run fi mí ránṣẹ́ sí ọ kó o lè pa mí láṣẹ ohun tó o bá fẹ́ pẹ̀lú àwọn èèyàn yìí.
Subhanallah.
Tó o bá fẹ́ fa inshit àná atbikọ alayhim al-akhshabayn, sọ fún mi tó a jẹ́ pé òkè méjèèjì yìí, òkè kan ní òkè kan ní, wọ́n fẹ́ pé kí n pa àwọn òkè yìí láṣẹ kí wọ́n rún wọn papọ̀ báyìí ni, sọ fún mi. Bó bá jẹ́wọ́.
Sallallahu alayhi wa sallam.
Tó bá jẹ́wọ́.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní sallallahu alayhi wa sallam, jíṣẹ́ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Ó ní rárá, ìyẹn kọ́ lọ́kàn. Bal arju an yakhruja min aslabihim man ya'budu Allaha wala yushriku bihi shay'a. Tó ohun tí mò ń wá kí Ọlọ́run bá mi ṣe, kó jẹ́ pé báwọn ò bá tiẹ̀ gbà káwọn ọmọ tó dáa tọ̀rọ̀ yé kó jáde lára wọn, láwọn tí ó mọ ìjọsìn fọlọ́hun, tí wọ́n mọ Ọlọ́hun lọ́lọ́hun, tí wọ́n ní fi nǹkan míì fi wá òun fọlọ́hun.
Allahu akbar. Subhanallah.
Tí kò jáde lónìí lára àwọn Lárúbáwá?
Sallallahu alayhi wa sallam.
Tí kò jáde lónìí lára gbogbo òran àgbáyé?
Allahu akbar.
Báwo ni bá ti pàṣẹ fókè ńgbà náà pé ń rún wọn papọ̀,
Wọn papọ̀. Allahu akbar.
Wọ́n ti tán, àní gbúrò wọn mọ́, yóò ti parẹ́.
Allahu akbar.
Àwọn làwọn àwọn táwọn wà bí àwọn tí wọ́n ti ẹ̀ní kù láyé dépò wọ́n bímọ kan tó àmọ́ àjọsìn fọlọ́hun.
Subhanallah.
Wọ́n ànábì náà lẹ́ẹ̀tì rí yẹn.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ kó ń lọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àánú ànábì kì í ṣe díẹ̀ nínú àánú, àánú tó pọ̀ ní.
Ọ̀pọ̀.
Àánú tó pọ̀ ní. Lára àwọn orúkọ Ọlọ́run tó dáa jù Gbogbo ẹ̀dá gbọ́dọ̀ mọ̀ nínú àwọn orúkọ Ọlọ́run. Ànábì nìkan Ọlọ́run fún àwọn orúkọ yìí fi yìn. Bil mu'minin ra'ufun rahim. Ọba mi ni Ra'uf, ọba mi ni Rahim. Ó tún máa orúkọ yìí, ó kò tí Ànábì wa Muhammad ó fi yìn.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin fún mi táwọn ànábì tọ́lọ́run tó tún fi rú ẹ̀yìn.
Allahu akbar.
Ànábì láàánú léyìí tó pọ̀. Bó ti láàánú àwọn tí wọ́n tẹ̀lé, ó láàánú àwọn tí wọ́n tẹ̀lé. Ọ̀gá mọ̀ ní Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àánú ànábì tọ́ ẹ ṣàánú ayé nìkan, níbi dálì kíámọ̀ láàánú rẹ̀ wà.
Allahu akbar.
Bá tó dálì kíámọ̀ náà kò tún náà jẹ́ pé àwọn àlìhùmọ̀ rẹ̀ nìkan náà ni ó tún máa ṣàánú.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ṣe bẹ́ẹ̀ náà rántí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó sọ̀rọ̀ nípa ìṣìpẹ̀ lálẹ́ kíámà, torí tọ́lọ́run bá gbé gbogbo ẹ̀dá dìde khamsina alfasana, 50,000 ọdún, anybody wà lóòrò àwà mẹ́, kò sí ìṣirò, ìṣirò iṣẹ́ ò ní bẹ̀rẹ̀.
Subhanallah.
Pé tàtẹ̀ mọ́ pé eléyìí ọmọ náà ni kó máa lọ náà, ọmọ àti kó máa lọ àjẹ́ náà, anybody wà lóòrò ni.
Allahu akbar.
Àwọn àbẹ̀ àmọ́ retí ìdájọ́ Ọlọ́run. Ah, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ọjọ́ mọ̀ dà lọ́ọ̀tún, wọ́n mọ̀ dà lọ́ọ̀sì, báwo ni ká ti ṣe? Ẹ má jà dákẹ́, ẹ dìde, ẹ já lọ bá Ádámà alayhi salam, nítorí òun lè dá àkọ́kọ́. Ànábì Adam, Ọlọ́run ṣe lánàbì, Ọlọ́run ọwọ́ rẹ̀ gangan lọ́lọ́run fi dá òun.
Sallallahu
Atẹ́gùn Ọlọ́run gangan lọ́lọ́run fẹ́ sí lára ló fi dèèyàn.
Allahu akbar.
Ó súnmọ́ kójú òun ló lè ṣìpẹ̀ wa kán tẹ̀ ṣírò iṣẹ́ yìí kákó olóòrò tá a wà yìí láti 50,000 ọdún.
Allahu akbar. Subhanallah.
Ẹ̀dá ó dà wẹ̀ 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 wẹ̀, wọ́n lọ bá ànábì Adam. Mo tí mo fẹ́ lónú ìtàn yìí, àánú ànábì ni o.
Alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam. Àdọ́dọ̀ ànábì Ádámà, ó ní ẹ kú, ẹ ṣe, èmi ni mo fẹ́ ṣìpẹ̀ yín. Ẹ gbàgbé ni èmi àti jọlọ́run níjọ́ kẹ́ni.
Subhanallah.
Mọ́dé ní èso adédìí àtèmi àti ìyàwó mi Hawa, Ọlọ́run ti bínú sí mi ní ìbínú tí òbí sẹ́nìkan rí.
Subhanallah.
Mi ò lè ṣe o, ẹ lọ́dọ̀ Nuh.
Salatu wassalam.
Ọlọ́run ròyìn tiẹ̀ ń pé awab ni ẹrú tí máa ń padà sọ́dọ̀ Ọlọ́run, máa túbá sọ́dọ̀ Ọlọ́run ni. Òun lo òjíṣẹ́ àkọ́kọ́ bẹ́ẹ̀ òun lè rí ṣe.
Subhanallah.
Ẹ̀dá ó dà gẹ̀rẹ̀ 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 adọ́dọ̀ Nuh. Nuh náà ni nafsi nafsi, ẹ̀ kọ̀ọ̀kan du orí ẹ̀ lónìí ni.
Subhanallah.
Kọ̀ọ̀kan du orí ẹ̀ ni.
Allahu akbar.
Ẹ gbàgbé nígbà táwọn ọjọ́ mi ò gbọ́ ohun tí mò ń wí, mo fún wọn lépè. Etí Ọlọ́run ló sún mi ẹni mo fi fún wọn lépè. Ṣé Ọlọ́run gbọ́dọ̀ sún mi?
Subhanallah.
Ìṣirò tèmi náà wà mẹ́ o, ìdí ìrè mi ṣe yanjú ra mi.
Allahu akbar.
Ẹ lọ́dọ̀ Ibrahim alayhi salam.
Salam.
Òun jẹ́ Khalilu Ọlọ́run ni, ayò Ọlọ́run lọ́lọ́run.
Allahu akbar.
Ẹ lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ o lè rọ́nà kan gbé tí ẹ gbà. Àdọ́dọ̀ Khalilullah abul muslimin, bàbá wa mùsùlùmí.
Sallallahu alaihi wasallam.
Ibrahim adé o, ìdúró yìí sùn wá o. Ibrahim ní ẹ ṣe nafsi nafsi nafsi.
Subhanallah.
Ẹnì kọ̀ọ̀kan ní kó du ẹ̀mí ẹ̀ lónìí, ẹ̀mí tèmi náà wà ńbẹ̀ tí mo bí àwọn oníṣe ṣe gbà.
Allahu akbar.
Nítorí mo purọ́ nígbà tí àwọn ọjọ́ mi tí wàhálà wọn dé, bí irọ́ mẹ́ta ni mo pa.
Allahu akbar.
Ìjọ wọn ló yá kálọ̀ dí òòṣà, mo ló rẹ̀ mí.
Subhanallah.
Ìjọ wọn ló yá ipe ta ni ó tiẹ̀ ṣá òòṣà wa?
Allahu akbar.
Mo ní rárá, kí wọ́n bi èyí tó dàgbà jù nù wọn tó bá lè sọ̀rọ̀ kó máa ṣàlàyé fún yín.
Allahu akbar.
Yóò jẹ́ wọ́n pè mí ni.
Allahu akbar.
Níjọ́ à ń bọ̀ à ń ṣe ń jíra lọ́dọ̀ ọba Misra, nígbà tó rí Sáárà tó ní ta ni, mo lọ́mọ ìyá mi ni.
Allahu akbar.
Mi ò níyàwó ni.
Subhanallah.
Lórí mo bá jẹ́ wọ́n pa mí.
Allahu akbar.
Ìyẹn náà wà nú ẹrù tèmi náà Tí ìtì mọ ibi tí ń gbà.
Subhanallah.
Mi ò mọ ìdí o. Ẹ lọ́dọ̀ Musa.
Alayhi salatu wassalam.
Alayhimus salatu wassalam. Adọ́dọ̀ Musa. Ya Musa, ya Kalimallah. Ìrẹ́lú bọ́lọ̀ ń sọ̀rọ̀ ní fètètè. Lọ́hùn gbọ́ ń bá sọ̀rọ̀ ọ̀nà fèsì. Adé o, torí dúró yìí, ó tó gẹ́ẹ́. Lọ bá Ọlọ́run bá wa ṣìpẹ̀ fọ́lọ́run. Musa ní ẹkú. Ẹ gbàgbé ńjọ́ kínní nígbà tí mo fẹ́ sí ọ báyìí, èmi náà pààyàn. Ẹ̀mí kan tọwọ́ mi bọ́.
Subhanallah.
Mi ò tẹ́rù tó lè ṣe òótọ́, Ọlọ́run ti bínú sí mi. Níbínú tí ò bí sẹ́nìkan rí.
Allahu akbar.
Mi ò lè ṣe. Tèmi náà wà lọ́rùn mi. Ẹ lọ́dọ̀ yín sá.
Alayhi salatu wassalam.
Huwa ruhullah.
Allahu akbar.
Kò ní bàbá, atẹ́gùn ìṣẹ̀mí la fẹ́ sí Mariam lára ló fi bí.
Subhanallah.
Bẹ́ẹ̀ àwọn lè rọ́nà gbégbà. Ẹ lọ́dọ̀ ẹ̀. Adọ́dọ̀ Musa, adọ́dọ̀ Isa alayhi salam. Ya Isa adé o, ipò báyìí ló wà lọ́dọ̀ Ọlọ́run tí gbogbo àná mọ̀. Bá wa ṣe ìdúró yìí náà pọ̀. Isa ni ẹ ṣe. Nafsi, nafsi, nafsi.
Allahu akbar.
Ẹ̀mí tèmi náà rí ìwú ló wà, ìtì ìmọ̀ ibi tí ń gbégbà.
Allahu akbar.
Ẹ gbàgbé ni. Wọ́n pè mí lọ́mọ Ọlọ́run, ṣọ́lọ́run bímọ ni.
Subhanallah.
Wọ́n pè mí lọ́lọ́run, ṣọ́lọ́run lórogún ni.
Allahu akbar.
Tọ́ba mi wà lẹ́yìn ọba dẹ́dà.
Allahu akbar.
Èmi náà wà lọ́rùn mi ò níbi kan gbégbá o. Fa antoliku, ànábì ń sọ̀rọ̀.
Subhanallah.
Fa ati tahta al-arsh.
Allahu akbar.
Fa aqa'u sajidan li rabbi azza wa jal.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní nígbà tí wọ́n á lọ bá ànábì lẹ́nu iṣẹ́ kẹyìn, ìrẹ́ nígbà ìrẹ́ làwọ̀. Ànábì bá wa ṣe torí ńgbà tí Ìsá sọ tiẹ̀ náà. Ó ní ẹ lọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ lọ bá.
Sallallahu alayhi wa sallam.
Gbà wọn dọ́dọ̀ oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìpè adé o. Ànábì bá dìde lẹ́ẹ̀kan náà, ó gbórí ókè. Ó sùjádà fọlọ́hun. Ọlọ́run bá fún láwọn ẹ̀yìn tí fi ń yin Ọlọ́run. Ànábì bá bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run, Ọlọ́run ní káàkiri, yin Ọlọ́run, yin Ọlọ́run pẹ̀lú àwọn orúkọ tó dáa.
Sallallahu alayhi wa sallam. Allah.
Láwọn orúkọ tọ́lọ́run, àwọn ẹ̀yìn tọ́lọ́run fànábì tọ́lọ́run ò fẹ́ nìkan.
Allahu akbar.
Ah! Ọba mi, ọba aláàánú tó fàánú sànábì wa Muhammad lọ́kàn.
Sallallahu Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ya Muhammad, ìrẹ́ Muhammad, irfa rasak, gbérí rẹ sókè.
Sallallahu.
Sal, tọrọ ohun tó wọ̀ ọ́, tó tọ̀, á fún ọ.
Allahu akbar.
Washfa.
Sallallahu alayhi wa sallam.
Tushfa.
Sallallahu alayhi wa sallam.
Tọrọ ọ̀pẹ, á fún ọ ní ọ̀dà àti ṣìpẹ̀ fún wọn. Àti ṣìpẹ̀ wọn.
Sallallahu alayhi wa sallam.
Fa arfa'u ra'si, Ànábì ní ń sì wá gborí mi sókè. Fa arfa'u ra'si, ń gborí mi sókè. Fa aqulu ummati ya Rabbi, ummati ya Rabbi. Ẹ wò.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní àwọn àlìhùmà mi o, àwọn àlìhùmà mi o, àwọn àlìhùmà mi o, ìrọ̀bà mi. Níbẹ̀ yẹn ni ìṣirò iṣẹ́ ó ti bẹ̀rẹ̀.
Subhanallah.
Ọlọ́run, jẹ́ kí ìṣirò iṣẹ́ tèmi kó dáa o, jẹ́ kí ìṣirò iṣẹ́ tìyín náà kó dáa.
Àmín.
Ohun tí mo fẹ́ lò ń bẹ̀ ní àánú tó wà lára Ànábì wa Muhammad. Ànábì ni ó sì pẹ̀ ní ìṣirò iṣẹ́ ó fi dé.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Níjọ́ ó fi pín sí méjì. Fariqun fil janna wa fariqun fin nar.
Allahu akbar.
Ìjọ kan ó mọ̀ lọ́nà àlùjánnà, làwa ó mọ̀ lọ́nà àlùjánnà gẹ̀rẹ́ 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 àtẹ̀mí àtẹ̀yìn.
Àmín. Àmín.
Àwọn tọ̀hún náà mọ̀ lọ àyè wọn nítorí pé wọ́n tẹ̀lé ànábì yìí láyé.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọmọ ìyá tájọ ń gbàdúrà wa nínú Sunna TV ní gbogbo ìgbà, àwọn ohun márùn-ún tá a rántí nínú ìwà tá a fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun, èmi ò mọ ohun tó kù tá à ń retí tá a mú àwọn ìwà yìí má àwọn ìwà wa.
Sallallahu alayhi wa sallam.
Tánàbí wa wà lọ́tọ̀, tẹ́yìn mùsùlùmí tòní wà lọ́tọ̀.
Fa ayna tadhhabun, ibo lẹ̀ ń lọ?
Allahu akbar.
Bàbá ti fànábì lẹ̀, ṣètánì lẹ̀ ń lọ bá.
Subhanallah.
Ọlọ́run má ṣe yín ládọ́run mọ́tọ́ o.
Àmín.
Ọlọ́run má ṣe àwa náà ládọ́run mọ́tọ́.
Àmín.
Àwọn ìwà yìí, láwọn ìwà àpọ́nlé yìí, àwọn náà ò dédé mọ̀ rán yín létí ẹ̀ bíbá ṣe pé kẹ́ ẹ lè mú mọ́ wà yín.
Subhanallah.
Ẹ rí, ó yẹ mọ ohun ó dá yàtọ̀ sí ohun tí ò dá. Ẹ jẹ́ kí rí yín ó pé, ẹ yẹ kí ẹ mọ ohun tó tẹ̀ ń wá. Ẹni tẹríba bá nàbí ṣe ní tẹríba.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kóra yín níjànú. Mo yẹ pé bẹ́ẹ̀ nìkan bá ti dé, tó bá ti fẹ̀ǹtẹ̀rẹ́ yín hàn yín pé yín báyìí ló ṣe, tó bá dé báyìí, lẹ́mọ̀dọ̀rọ̀ Ọlọ́run ọba rú, lẹ́mọ̀dà súnà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó yẹ láàánú lọ́kàn.
Àánú.
Mùsùlùmí tòní, àwa àánú lọ́kàn yín àárí ẹlòmíì dájú tiẹ̀ fẹ́ ju ti kú lọ.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Torí kú gan kó tó dìde lọ jíṣẹ́ pé lọ́gbẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ báyìí wá, ó tún bèèrè lọ́dọ̀ Ọlọ́run náà pé ó ti yá o, kí n lọ. Bẹ́yìn bá dájú mẹ́ni tẹ́ fi jọ o.
Subhanallah.
Ìmẹ́ni tẹ́ fi jọ. Àwọn ìwà àpọ́nlé yìí àfún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí gẹ́gẹ́ bí àdìsí àkọ́kọ́ tá àkọ́kà fúnra, ó ní nàmà bọ́ ẹ̀sùn lè tábìlì makarimal akhlaq. Agbéni dìde kí n lè kí Ọlọ́run gbé mi dìde kí n lè pinnu àwọn ìwà tó jẹ́ àwọn ìwà àpọ́nlé.
Wálé wà dáadáa.
Àwọn ìwà àpọ́nlé tánàbí lò yìí, wọ́n sábẹ́ mọ̀ ìjogún ẹ̀ lára rẹ̀. Kí ni ń ṣe yìí ẹ wí fún mi?
Sallallahu alayhi wa sallam.
Ìwà tí ibo lẹ ti lọ gbà.
Allahu akbar.
Ẹ nídìjú, ẹ láàánú.
Allahu akbar.
Ẹ nítẹríba.
Allahu akbar.
Àwọn wa ṣètọ́n.
Allahu akbar.
Òun lẹ́yìn fi ń ṣọ̀ṣọ́.
Allahu akbar.
Ẹlòmíì yóò tún máa ẹ bẹ́ẹ̀ ni mo ṣe ni mo kọ́ ni náà ti wàhálẹ̀ tí ń kọ́ kalẹ̀ fún ọ.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Wọ́n á máa dọ́gbọ́n mọ yọra rẹ kó lẹ́yìn ànábì wa Muhammad díẹ̀ díẹ̀ díẹ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Báni bí bá tó láṣáájú, bí ò bá tó láṣáájú, ẹ wo díẹ̀ tá a sọ yìí.
Allahu akbar.
Ẹ̀yin mùsùlùmí tòní, ẹ jẹ́ kí a dúró ṣinṣin lẹ́yìn ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwòkọ́ṣe yín ni, àpèjúwe tó dáa ni.
Allahu akbar.
Ìhun torí tẹ́lẹ̀ mi ò jẹ, ó lè dẹ̀sùrú ẹ̀sìn rú mọ́ra rẹ̀ lọ́wọ́.
Subhanallah.
Bàbá fún ọ lásán kó tẹ̀ mọ́ ṣe iṣẹ́, kó mọ́ ṣe iṣẹ́, kó mọ́ ṣe wàhálà kan, kí ló fi dà? Mélòó ló lè jẹ?
Subhanallah.
Tọ́lá mi fẹ́ dépò, ó tiẹ̀ dá fáwọn tí wọn àmọ́ anábì, wọn àmọ́ Kùránì kan ẹ̀yìn.
Subhanallah.
Ẹ wo mùsùlùmí lónìí báyìí, mọ́mú mọ́sálásí kan ló kó afẹ́ jẹ ìmáàmù mi, ẹwẹ́ sí tẹ̀ ń ṣe.
Allahu akbar.
Ẹwẹ́ sí tẹ̀ ń ṣe kẹ́tẹ̀ mọ́ jẹ oyè náà káti kẹ́ẹ̀tì wà lẹ́yìn kọ́mọ pé ní ṣífù ìmáàmù náà jẹ́ kò dáa.
Allahu akbar.
Ẹ kí lẹ̀ ń wá tálẹ̀ yín fi jọ àfààní Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́, ó bá dọ̀run ọ̀gá ni Muhammad, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́.
Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Bó bá dún dọ̀run ọ̀gá ni Muhammad, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́ o, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́. Bó bá tó dọ̀run ọ̀gá ni Muhammad, aṣíwájú ayé nìkan kọ́ ló jẹ́.
Tó adúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Èyí náà ni mélòó kan nínú àwọn ìwà àpọ́nlé, àwọn ìwà tó ga, àwọn ẹ̀ṣà nínú ìwà tá fún ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Atọ́rọ́ kọ́lọ́wọ́n ọba láàánú kó ṣàwọn náà lọ́mọ gidi lẹ́yìn ànábì wa Muhammad.
Amina.
Òun ò ní jẹ́, òun ò ní jẹ́ ká ṣayé lò, káyé wa bàjẹ́, káyé wa dàrú. Òun ò ní jẹ́ Kárí nira sàárè òun ni o sì ní jẹ́ tánàbí o bá wẹ̀yìn lálẹ́ kíámọ̀, kó lè rí mi, kó lè rí ẹ̀yìn náà.
Allahu akbar.
Ọlọ́run fi wá yìí náà fi ṣe wá lọ́ṣọ̀ọ́.
Àmín.
Atọ́rọ fáwọn ẹni tí ń ná owó yìí, àwọn ọmọ bàbá wa Seifuddin Àríkọ́ṣe, Ajá Abdulrazak ni, Ají Musa ni, Ají Yakubu ni, àti gbogbo ẹ̀yin náà tẹ́kù, ọ̀rọ̀ yìí ò ní dàrú o.
Àmín.
Ojú ò ní tì yín o.
Àmín.
Tọ́ra àǹfààní tá à ń ṣe látara Sunna TV Yorùbá, àǹfààní tó pọ̀ ni, àti pẹ́ tá à ń warú ẹ̀, ẹ̀yin wá dé ẹ̀ láwọn ó ṣe, bàbá yín lẹ fi jọ.
Allahu akbar.
Àwọn ọmọ òjò yín náà lẹ́nu dáadáa yìí.
Àmín.
Ọlá yín ò ní dàrú, àkọ́bá àdábà ò ní wọlé tọ̀ yín.
Àmín.
Ojú ò sì ní tì yín ẹ̀ ní sàbámọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Allahu akbar.
Ayé ò ní dẹ pápẹ́ kalẹ̀ kẹ́ kó sínú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Atọ́rọ fáwọn tí àwọn tó wà lẹ́yìn tí ń dún tẹ̀ fi ń gbọ́, àwọn tẹkinísíyàn wa ń bí, àwọn náà ń ṣe gudugudu méje yà mẹ́fà. Ọlọ́run kó bá a dúró táwọn náà, Ọlọ́run kó kọ́ wọn máa ṣe, Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn. Atọ́rọ fálámójútó àgbà Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run ó ti kẹ́ bàbá, Ọlọ́run má jẹ́ kí wọ́n bá padà sí ibú.
Àmín.
Ọmọ báwọn náà ti ń ṣe bí bàbá wọn, ọmọ tí ó ṣe bí àwọn náà bí ju àwọn náà lọ, Ọlọ́run kó fi sínú àwọn ọmọ náà.
Àmín. Àmín.
Atọ́rọ fún gbogbo àwọn tí ń mójú tẹ̀sí nínú ìlú yìí, agbe látòrí ibè àbí àtẹ̀fìtì sára ibè, Ọlọ́run kó wọ́n ń gbìyànjú, Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn jù báyìí lọ.
Àmín, àmín.
Islam nílùú wa yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Islam lọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Atọ́rọ fún gbogbo àwa tá a wà ní dùbúlẹ̀ ń ta mí ń romi, Ọlọ́run kó ṣàlékún àlàáfíà fún wa. Àwọn kan ní wọ́n ṣe wàhálà lẹ́yìn tiwa náà tá a fi nímọ̀ díẹ̀ tá a ní abẹ́ ẹni Ọlọ́run, àwọn tí wọ́n ti lọ nínú wọn, Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ wọn. Àwọn tí wọ́n kù láyé, jẹ́ kí wọ́n látúbọ̀ tán dáadáa.
Àmín.
Ọlọ́run àti kàdùsọ̀ Ọlọ́run. Atọ́rọ fáwọn ìjọba wa, Ọlọ́run má jẹ́ ìjọba yìí ó dàrú, Ọlọ́run má jẹ́ amógún nínú ìlú yìí. Gbogbo tí wàhálà ogun wà lágbàáyé tí ara òrọ̀ wọn bẹ̀, abẹ́ ẹni Ọlọ́run bá a fi tútù síbẹ̀, bá a fi tútù dá síbẹ̀, Ọlọ́run àti kàdùsọ̀ Ọlọ́run. Rabbana taqabbal minna innaka anta samiul alim.
Àmín.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
وهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا.
آمين.
وكره إلينا الكفر والفسوق واجعلنا من الراشدين.
آمين.
اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين.
آمين.
سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.